Ẹ máa wọdẹ tó fẹ́ pa mí, ó wà harmless, ó wọ́n ṣí mi. Adéyìn ti ṣàfihàn Sápámú Adéwálé, together forever, pẹ̀lẹ́ o àsìníwáyé Sapana ìzọ̀nà jẹ́ kọ́fí kogi fọṣọ mi láyè. Àmì peaceful man, so tó bá ti jẹ́ nípa jàmí láyè. Ṣé na fact? Mi fẹ́ máa gbọ́n pé wọ́n ní wọ́n ní. No be today nìkan mo ti fún yín wọ́n ní wọ́n ní. Ṣara sáwọn tó fẹ́ kó gbóyẹn dẹ̀ máa wọ́ mi wọ́ mi. But just dey start for your info, I'm still wọ́n mi wọ́n mi. Ṣóúnjẹ tádùsẹ́ ló fẹ́ jí bá mi mú Jigawa. Muhammed Shabubakar gómìnà Jigawa. Kò tiẹ̀ sí kọta ní gbọ́ wọ́n tún ní Kamoludin. Olóyún táyé ni ó ti bí Fáfá Kamorudin. Gbà.
ما باقيش هامني سيدي لا تعذبني، اللي بيني وبينك سهلة، لا ما نجيك ما تجيني غير
Army of darkness, new shows Adoba. Madman with get sense, let them know why we are here. Yeah. Rapata. Yeah, hustler ni mí, ó ti pẹ́ tí mo ti ń tì í bọ̀. Àwọn kan máa ní tí ó bá wọṣọ fọ́jọ́ 6 kì í bọ̀. Kò ṣe pé kò wù mí káwọn ẹlẹgbẹ́ wá kí n má kì í bọ̀. But I'm a dirty boy, ó lójú àwọn tó máa ń kì í gan. Ó láwọn eruku yapa lórí street gan tó máa jẹ́rìí. Wọ́n á fi yẹ pé mi àtọ́sùn mi jọlẹ̀ pọ̀ bí tó máa jẹ́rìí. Àwọn tó ń hate ẹ̀ tó máa fẹ́ rí. Tọ́ba rí sí wọ́n máa bẹ́rí. 'Cause I'm coming with the best. Lambo ṣì ń bọ̀ họ́ máa lẹ́rìí. Ìyá máa ń gbàdúrà fún mi pé òní tó ṣì wàhálà. Olúwa wọlá mo ṣe sáré sọ́tún sósì làálàá. Wábsì ẹni bá fẹ́ bá tiwa jẹ́ kò sí wàhálà. Òun àtàwọn mọ̀lẹ́bí ẹ̀ nọ́mà kò sí wàhálà. Má fi mí wé wọn, mi ò kì í ṣe Rizla, wọn kì í ṣe gbó. Èmi lọ original, má fa American ninja wé mebo. Àti pẹ́ nínú géèmù yìí, àwọn èèyàn àdóbà yàrá. Táwọn rappers bá sick, Zadoba laro. Ah. Wabsi, jẹ́ come on, let them know why we are here. New shows